Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ọba náà ló kúkú forí ẹwà fákùkọ tiwa o. Ẹ kú bójú ọjọ́ tí rí, ẹ sì kú déédéé àsìkò yìí. Báwo ni lọ́dọ̀ yín lọ́hùn-ún? Ṣáájú ti bugbájẹ sọ́jà ti ta wàràwàrà, nítorí pé n tó dá mi lójú náà ni pé ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o kí gbogbo ọmọ ẹranko tó tà. Ó dá mi lójú pé ajá fi lé gbogbo wa ṣe lé ògúngún nísọ nísọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. A ò ní báláyé fọwọ́ tayé gẹ́ngẹ́. Èyí tá a bá ṣe níṣẹ́ àjẹmọ́wọ́ àti àjẹmọ́nú ló máa jẹ́ fún gbogbo wa o, láṣẹ ti Lédùmarè. Tó bẹ́ẹ̀ bá ń gbọ́ mi lọ́sàn-án tòní, ètò ọ̀hún náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín yìí. Á wá wùn mí kẹ́ bá ń wá pèrè fìdílé o, tòun tí kẹ́ bá ń fìdí ti àpèrè mọ́lẹ̀ kákán lágbá mi tó tòní, ká máa bá kinní ọ̀hún bọ̀ lẹ́lẹ́yọ̀yọ̀ bá ti ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ṣe tiwa tẹ́tí mọ̀ wá mọ̀ lánàá kó tó di lónìí, nítorí pé òdu ni wá a kúrò láìmọ̀ fọlọ́kọ tiyín. Tó bó bá bá ti yégún ńṣe ló máa ń yọ́rẹ́ ẹ̀ wájà tara bómi ìní kájọ wẹ̀dù ìníjà lórí ètò. Ńbọ́lá ti fẹ́ bẹ̀rẹ̀, bó la ń lọ́gun, bó la fẹ́ dé dúró lónìí. Lákòókò bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ náà ni lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí ẹ̀hún, níbi tí àwọn àjọ ẹ̀hún LASTMA àti àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde tí fọ́nrán ẹ̀ sì jáde pẹ̀lú, níbi tí wọ́n ti ń bá onímọ́tò du mọ́tò wà láti ẹ̀hún Sẹ̀lẹ̀ Express tó fi wá já wọ Àgọ́ Palace Way, níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gangan tó ti ṣẹ̀ wáyé. A ó mẹ́nu dé ẹ̀hún ìhà apá abẹ yẹn. Bá a bá kúrò ńbẹ̀, á pọ̀ sókè. Bí ẹ bá gbàgbé pé láàrin ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀hún a mú ẹ̀hún ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ ní Abáranjẹ̀, a mú wá sí etí gbọ́ àtojúwòran yín. A play fọ́nrán ọ̀hún fún yín ní ìṣẹ́jú péréte díẹ̀, níbi tí wọ́n ti fi ẹni gbá ọmọ ọ̀hún, ìyẹn ọmọ kékeré tí wọ́n ní ẹni tó jẹ́ orogún fún ìyá ẹ̀, òun náà ni wọ́n ká mọ́ ká ajé ìwà àbàjẹ́ ọ̀hún tí wọ́n ká mọ́ lórí. Àmọ́ lónìí, a fẹ́ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ nítorí pé a ní olóbó kékeré èyí tá a fẹ́ fi ṣẹ̀kún tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ká ẹ lè mọ̀ pé bó ṣe ń lọ òun làwa náà ṣẹ̀ ń tẹ̀lé ìyẹn ní abẹ̀ yẹn. Bákan náà, bàbá wa kúrò ńbẹ̀, ẹ̀hún èyí tí mo fẹ́ ta fẹ́ gùn lé òun náà ní ọ̀rọ̀ èyí tó ní ṣe gbogbo ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ onílé, gbogbo kọ́lékọ́lé, yálà ní olówó tó lówó tabua tó kọ́ mansion, àbí ẹni tí ó jẹ́ Ọlọ́run kan ràn lọ́wọ́ díẹ̀. Ìjẹ́kíjẹ́ onílé náà lónílé ó máa jẹ́. Àmọ́ ìkìlọ̀ ní fọ́nrán tí mo fẹ́ play lórí ètò tòní tó máa jẹ́ fún gbogbo wa, nítorí pé ó ṣeé ṣe lọ́pọ̀lọpọ̀ gbà kọ́ ló ń gbé èèyàn lọ sókè, kó rí èèyàn gba ọdẹ, kó rówó gba ọdẹ àbí olùṣọ́ sínú ilé. Àmọ́ fáwọn tí kò bá ní àǹfààní yìí ńkọ́, báwo ló ṣe máa ń ṣẹlẹ̀ tó fi máa ń ṣẹlẹ̀ sí wọn tá a fi máa ń gbáriwo níta? A máa yà ní apá abẹ̀yẹn náà ká wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lórí ètò tòní. Bákan náà, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwádìí àwọn ọlọ́pàá lórí àwọn tí wọ́n fi ẹ̀sùn kanra wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó, a ó dé ìhà abẹ̀yẹn náà tí a ó play fọ́nrán ẹ̀ fún yín pẹ̀lú láti gbọ́ àti láti wò kí lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a bá wá kúrò ńbẹ̀, ẹ̀hún á bọ̀ sórí ọ̀dọ́mọ ọkùnrin kan náà èyí tí wọ́n ká owó ẹ̀hún kí ni owó ayédèrú, fake money, tí wọ́n ká mọ́ lọ́wọ́, tí àṣírí ìwà wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan náà ń tó níhun ẹ̀hún ọjọ́ kan náà lọ́bọ́ máa lọ sí oko kan tí ò ní wálé mọ́. Àmọ́ níbi tó dé dúró lónìí, gbogbo ẹ̀ ó ti wà ní sẹpẹ́ fún yín lórí ètò tòní. Èyí tá a máa fi kásẹ̀ ńlẹ̀ òun náà ni tàwọn tí wọ́n sọra wọn di gbájúẹ̀ orí ẹ̀rọ alátagbà, tí wọ́n wá ń lọ orúkọ tí ò jẹ́ kí wọ́n máa lò, tí wọ́n ń ba àwọn tí ò jẹ́ kí wọ́n bà lórúkọ jẹ́. À ń bọ̀ lórí ìyẹn náà o, nítorí pé ọ̀rọ̀ wà tẹ́ ẹ máa gbọ́ tí wọ́n fi ṣọwọ́ sí wa. Tó ẹjá káràbọ̀ ètò tòní, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ṣe máa ń ṣe o. Gẹ́gẹ́ bí mo ti wí, ibi tá a fẹ́ kọ́kọ́ yà òun náà ni ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó wáyé, tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bani ló jẹ́, tó bani lọ́kàn jẹ́, níbi tí ẹ̀mí àwọn èèyàn ti ṣòfò lénìí, nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tó ó wáyé wípé àwọn àjọ LASTMA àti àwọn ọlọ́pàá tí wọ́n sopọ̀ mọ́ wọn, Ẹ̀hún ni ọ̀rọ̀ ọ̀hún kàn léyìí tí wọ́n ní wọ́n bá dírẹ́fà onímọ́tò awakọ̀ èrò tí wọ́n bá du mọ́tò wà, yálà wọ́n fẹ́ gba kọ́kọ́rọ́ àbí wọ́n gbìyànjú àti dá mọ́tò dúró. Àmọ́ níbi ìgbìyànjú yìí, òun náà ni wọ́n ní wọ́n ti ṣe bàlàbàlàbàlà lọ kọlu mọ́tò ẹ̀hún márúwá, ìyẹn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, tí ìyá àtoyún nínú àtàwọn ọmọ àti dírẹ́fà márúwá tó. Bá a ṣe wí la ṣe ń wí yìí o, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ náà lẹ ṣe ń gbọ́ yìí. Àmọ́ mi lè dá gbogbo ẹ̀ wí tán torí pé a lè dá sọ. Ẹ já lọ wo fọ́nrán yìí ká wo bí ìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀ ńbẹ̀ lágọ̀ọ́ Palace Way nílùú Èkó. Bá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò ìtìyà.
Tragedy struck today, Tuesday, in Ago Okota area of Lagos after a vehicle being chased by an official of the Lagos State Traffic Management Authority, LASTMA, rammed into a tricycle, killing a pregnant woman and her two children. The driver of the tricycle also lost his life in the accident. Eyewitnesses allege that one of the LASTMA officials at Okota Roundabout was trying to take over the steering of a Toyota Sienna vehicle from the driver while in motion. It was alleged that the driver had violated traffic rules. In the process, the vehicle reportedly lost control and rammed into a tricycle on Bayo Oyewale Street. The pregnant woman was said to be taking her children to school when tragedy struck. The incident sparked a protest as an irate mob descended on the LASTMA official. However, the timely intervention of a team of policemen saved the official from being lynched as the officers fired tear gas canisters to disperse the mob. The policemen also cleared the barricade mounted on the road by the protesters as they whisked the LASTMA official away.
LASTMA officials chasing a car, dragging steering with the car, and they ended up entering Balogun Street, and they refused to leave the man. As a result of that, the vehicle had an accident, killed a pregnant woman with two children, a pregnant woman with two children, a keke driver, yes, and a keke driver. That's what is happening here right now.
Avoid Ago Palace Way. Avoid Ago Palace Way. Police people just killed an entire family. A pregnant woman, two of her kids, and the driver. They are going to drop their children in the school, and this happened. As you can see everywhere in Ago Palace, everybody shouting. Ago Palace Way this morning is bloody, as you can see. On my wake up, oh, please, if you are around Ago Palace or if you are coming to Ago Festac side, please do not come. Oh. There is a big riot going on here now. Do not come. Do not come. The fight is much. You see, the fight is big much. The riot is much. Reporting from Ago Palace Way. If you are around Ago, don't come.
Hello everybody, viewers. Please, I don't know whether you're seeing what is happening here. This is Ago Palace Way. If you are coming to Ago Palace Way, maybe from the roundabout, yes, you can see youths. They are all over. I don't know if you are seeing that. Let me zoom it. Let me zoom it. Let me zoom it a little. Yes, you can see the fire burning there. We overheard that the police was pursuing a particular vehicle, and the vehicle, out of running for his dear life, hit a pregnant woman and she died at the spot. I don't really know the truth about this because I haven't gone out, but as you can see, everywhere is flooded with youths. But before then, the police people were shooting at random. They were shooting that I couldn't even video because the gun was just too much. So I don't know how the youths managed to overpower them and they are now taking over. Taking over. Honestly, I don't know where this policeman went to. But if you are, why I'm doing this video, in case you are coming to Ago from roundabout, from Sele roundabout to maybe Balogun bus stop, please be careful. Don't even enter. Just hold on, because I can't even go out. As I'm talking to you now, I really want to go down to get some things, but I just can't. Those that have not gone to work or to their businesses have not gone out. As I'm talking to you, everybody is stuck inside their houses. Be careful, please. Be careful. Be careful. If you are having an intention of coming towards this end, Ago Palace Way, through maybe Sele, you're entering Ago roundabout through Ago Palace Way, exactly at Balogun bus stop. It's happening live there, Balogun bus stop. Be careful, please. Be careful. Or maybe you can take another lane, or you hold on until this mess is calmed down, please. Thank you. And I don't know, the police or whosoever now, I don't know, because it's the police now that is fighting. They are killing everybody here. They are fighting and they are causing some mayhem. I don't know who should I reach out to. The government should please do something and calm this mess here. Thank you.
Ya. Ya cha ndị keke pakịrị nkịta anụ a. Na-ele ka. Yes. Na-ele ha. Hello? Anọ na Balogun.
Ana m ebe iru ebe a ihe a mere.
Everywhere block na block. Ee, ka ihe na-eme? Shey they carry the corpse? They carry the body. How many school children? They are five. Five school children. Five school children. Hey, woman die too.
The woman is pregnant, two children now with belle.
Hey, with keke person.
Now He has killed all the whole family. Both the marriage.
So what are they saying?
Marriage did not survive. I don't even know. He was chasing people from Sele. He killed
And na Okota police station.
Yes, now because of money.
Unu ke onye ni unu matara onye dị keke o?
Mba, nke a ka ọ na-agba.
Gree o. With family, children, everybody die here because of police and LASTMA. No gree o.
See everywhere.
This is LASTMA and police work. Na LASTMA and police work be this o. Omo, we no gree at all. Kill children, kill families. We no gree o.
Omo, see everywhere o. Àwọn my two were obi. My two people were obi.
Wallahi, na rubbish all these people dey.
Una suppose run. Na rubbish. Na rubbish.
They don dey burn something sef. All right. It's happening live. Everywhere don choke. Hello? Everywhere don choke. Everywhere don choke. Everywhere don choke. Where are you at? Who dey sell SIM card for this kind time? Eh? Person still dey sell SIM card. Airtel no get sense.
Ẹ níṣẹ́ lè ní sọ ẹ gbọ́rọ̀ ní ẹ fẹ́ wọ́n tẹ̀ tí wọ́n sọ fáwọn ọmọ Ìgbò.
No more police.
And LASTMA.
And LASTMA. Okay, na dem cause am.
Na dem dey pursue person.
Oh, police and LASTMA pursue people o.
Dem pursue.
They say na police and LASTMA o.
Dem pursue.
They pursue, be like say the truck na dem pursue.
Wetin be the truck problem own? No, maybe na just say him don block road. They say make dem
No be turn, no be
turn. No be say he commit any offense.
Okay, truck na one of the protests, abi protesters.
Hear person bring market come. You wan down beans wey wan dey do akara this morning. He drop am, the girl come tell am say.
Na the only keke driver na him dey for him own marwa.
Eh, the girl come they dey inside another marwa na.
Na the other people wey buy, Another marwa.
Eh.
So the two people wey carry car, nothing do them.
The people wey own car, nothing do them. Na only the people wey dey outside.
All right, we're reporting live. Sorry, we don't know wetin happen, but we are reporting live. We don't really know what happened, but we are reporting live. We don't know wetin happen, but we are reporting live and direct. We don't know wetin happen. We are reporting live. Ah, fight don start.
How much you
wan collect?
We need him to be alive. We need him to be alive.
How much you want collect? How much you want collect? How much you want collect? How much? How much you want collect?
Young boy, you still get life to live. How old is this guy now? No family. Ah. No family, nothing, nothing. And you get pikin, you get wife, you get family.
My brother, jack this motor. And the woman will first come out. Woman, this one.
The man is dead.
LASTMA officials.
Tó ẹ káàbọ̀ padà láti Àgọ́ Palace Way níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Òun lẹ rí yẹn o, kọ́lọ́ máa fi wá tọrẹ lójijì. Ohun tá máa jẹ òun là ń wá kiri, kẹ̀dá má jẹ́ ká pàdé ohun tó máa jẹ wá láàárọ̀ kùtùkùtù ọjọ́ ìṣẹ́gun. Àníyàn ni pé jẹ́ nǹkan ọmọlé ọléwèé kí n padà wá mójútó tinú tí n bá délé. Àmọ́ lọ mà ni wọ́n máa rí wọn ò mà rábọ̀ tó. Ọlọ́run ọba, àwọn ẹbí tí eléyìí ṣẹlẹ̀ sí, kò bá wa rọ̀ wọ́n lójú o, kò bá wa tù wọ́n lọ́kàn, kò bá wa bu òróró tura, kò bá wa bù sọ́kàn fún wọn. Ẹ já tẹ̀síwájú lórí ètò. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ní lọ́sẹ̀ tó kọjá amúfọ́rọ̀ kan wá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ kékeré kan tí wọ́n bá òkú ẹ̀ tí wọ́n fi ẹni wé. Mi ò ní sọ̀rọ̀ jù lórí ẹ̀ nítorí pé fọ́nrán kankan ti kọ́kọ́ ṣáájú tẹ́lẹ̀ tẹ́ ẹ ti wò, tẹ́ ẹ ti rí ní tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àfikún ọ̀rọ̀ lélẹ́yìí tó ṣẹ̀ jáde, ẹ já tún lọ wò ó ká gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a bá tún padà dé ńkọ́, ká tẹ̀síwájú o lórí ètò. Ó ti yá.
I came here 3 weeks ago. We contributed 8,000 naira. Give for me the go buy bread. No money, no gas.
Mummy gun sùn.
We both me and all this.
Ẹni kan ṣí ojú ẹ, ẹni kan ṣí ojú ẹ.
Tó ẹ káàbọ̀ padà. Ní ṣókí náà ni mo fẹ́ kẹ́ ẹ rí. Ṣé ẹ rí ẹni tí wọ́n gbé sí orí ọ̀kadà tí wọ́n gbé lọ yẹn o? Òun náà lẹni tí wọ́n pè ní orogún ìyá ọmọ yìí, tó jẹ́ pé ikú tó pa ọmọ tá à ń sọ yìí, àfi ká dúró ká gbọ́ èsì lẹ́nu àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ ọ̀hún gangan tí wọ́n jẹ́ agbófinró, nítorí pé wọ́n ti fọwọ́ ṣìnkún òfin mú arábìnrin ọ̀hún báyìí. Báwo wá ni ikú ọmọdé yìí ṣe wáyé? Òun ló kù báyìí tí wọ́n fẹ́ ṣe ìtọpinpin lé lórí. Àwọn ẹ jẹ́ ká fòfin láyè kófin ó ṣiṣẹ́ tiẹ̀ bí tí wọ́n bá báṣẹ́ dé. Bí ọ̀rọ̀ míì bá jáde léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sínú ilé àbí kẹ́ ẹ mọ̀ sí, ẹ ò kò tún rí wa o lórí ìkànnì Wo TV náà ni. Gẹ́gẹ́ bí àdéhùn wa wípé èyí tó bá jẹ́ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ mọ̀ sí, a ò ní fi jújú ẹ̀ bò yín lójú, a ò jẹ́ ní jẹ́ kí etí yín ó di sí i. Àmọ́ bó ṣe ṣẹlẹ̀, ọmọ ẹ̀hún ni ẹ rí tí wọ́n ẹni tí wọ́n fi gbé jáde, òun náà lẹ́ni tí wọ́n ṣò fún yín yẹn, ẹni yẹn ni wọ́n fi bu ọmọ yẹn. Àmọ́ nígbà tí wọ́n gbé jáde, àwọn ṣí ojú ẹ̀, anybody rí ẹni tó wà, wọ́n rí ọmọ tó wà ńbẹ̀ gangan pé ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dò ni. Àmọ́ bí iṣu ṣe kú, bọ́bẹ ṣe bù ú, ìpàdé di ẹ̀yìn ìwádìí tí àwọn ọlọ́pàá bá ṣe àti èsì tí wọ́n bá bá bọ̀ nígbà náà, á mọ̀ bí tá a tó yẹ ká yà sí lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú ọmọ náà. Títí wá dìgbà náà, ẹ jẹ́ ń tẹ̀síwájú o lórí ètò tòní. Ebola tún fẹ́ yà ọ̀rọ̀ yìí.
Gẹ́gẹ́ bí mo ti wí níbẹ̀rẹ̀ ètò kí n tó wọnú ètò wípé nígbà láwọn ìgbà míì Ọlọ́run máa ń ṣoore fẹ́dà ju ẹ̀dá lọ. Àwọn kan wà ní ipò ayọ̀, àwọn kan wà láàyè wọn ò yó, ebi ò pa mí. Bẹ́ẹ̀ làwọn kan wà láàyè pé ah, ebi dé, ebi rèé o. Àmọ́ kì í ṣe tàìrí nǹkan kìbẹnu kọ́ ni mò ń ṣe lálàyé fún wa. Ìpele tọ́lọ́ ń pín ayé sí ni ló fi ń jásí pé láwọn bòmíì bẹ́ẹ̀ bá rí i pé ààbò tó dájú tó péye ń bẹ ń bẹ ẹ̀ ò kì í ṣe nípa ọgbọ́n orí, kì í ṣe nípa agbára, àmọ́ ètò ló máa ń mú kí nǹkan rí kó gún béèyàn bá ṣe fẹ́ kó ṣe rí. Fọ́nrán tí mo fẹ́ ṣe àfihàn ẹ̀ fún yín yìí, ìkìlọ̀ ni o fún gbogbo ẹ̀yin kọ́lékọ́lé tí ẹ̀ kì í rẹ́ni fi ṣọ́lé. Yálà ẹ fẹ́ sáré lọ ra nǹkan àbí ẹ fẹ́ jáde tó jẹ́ pé títìpa ni gbogbo ilé, gbogbo ọgbà máa ń wà. Àmọ́ ẹ jẹ́ ká máa rántí pé bá a bá kúrò ládùúgbò tá a bá la jáde, àwọn kan wà ládùúgbò àbí níbi tó súnmọ́ àdúgbò tá a wà, èrò ọkàn wọn àwa ò mọ̀, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run bá ló mọ ẹ̀hún èrò àti inú gbogbo ẹ̀dá, nítorí pé òun náà lọ́ba rínú òde olùmọ̀ràn ọkàn. Ẹ jẹ́ kí n lọ fi fọ́nrán yìí wọ̀n wá náà, kẹ́ ẹ wo bórí ṣe yọ dúkìá onídúkìá lọ́wọ́ àwọn géńdé ọkùnrin méjì yìí. Bẹ́ẹ̀ bá wá padà dé sórí ètò pẹ̀lú mi, ká wá tẹ̀síwájú o pẹ̀lú àwọn àlàyé ìwọ̀nba tí mo ní láti ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ti yẹ ẹ jájọ lọ o.
Irọ́ ni o, irọ́ ni o. Kí ló dé tó yìí da òkúta?
Ẹ fẹ́ mọ̀ bí àwọn èèyàn wà nílé ni, ẹ mọ̀ pé tí wọ́n bá da òkúta bẹ́ẹ̀, tí èèyàn bá wà nílé ni, á pariwo pé ká ló ní ẹ́.
Ṣé ká pa ẹ dúró?
Ẹ má pariwo, ẹ má pariwo.
Ẹ já pariwo lé lórí bẹ́ẹ̀ yẹn. Bóyá Daddy Tolú wà nílé.
Ẹ má tí ì pariwo. Jẹ́ ní sùúrù. Ẹ jẹ́ ká kà mọ́, ká ká nǹkan tó fẹ́ ṣe.
Eléyìí bá ń sọ àwọn èèyàn ní báyẹn.
Tó yẹ kó lọ máa fàárọ̀ ayé wọn ṣiṣẹ́, wọ́n fàárọ̀ ayé wọn ń jalè.
Kí ni ń wá káàkiri?
Wọ́n ní nǹkan. Àwọn eléyìí tí ń jalè tipẹ́ o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa jalè yìí o.
Méjì rí wọn.
Wàhálà ti dé. Ṣé bí wọ́n ṣe máa ń ṣe rè tádùúgbò bá ti dá? Ṣé pé ìdíjẹ́ yẹn ló lọ?
Wàhálà ìdíjẹ́ ló lọ.
Ṣé pé ìdíjẹ́ yẹn ló lọ?
Wàhálà.
Tó má dáadáa.
Bàbá yẹn dẹ̀ máa ń pariwo pé wọ́n ń jí òun ní nǹkan.
Ṣé ó wá lọ pé kejì ẹ̀ wá? Wọ́n àtún kápò dání.
Ọmọ.
Káì, àwọn eléyìí tí ń ṣe tipẹ́ o. Àwọn eléyìí tí ń ṣe tipẹ́, wọ́n ti ń ṣe tipẹ́ o.
Ṣé wọ́n yìí rò bí wọ́n rí wa?
Wọ́n ò lè rí wa, wọ́n ò lè rí wa láíláí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe àwọn gangan ni. Àwọn ni, àwọn ni wọ́n ṣe lọ gbé generator ní generator.
Ẹ jẹ́ á pariwo bẹ́ẹ̀ yẹn.
Ẹ má tí ì jà pariwo. Ẹ má tí ì jà pariwo. Ẹ jẹ́ àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ǹjẹ́ àmọ̀ yìí pé ọjọ́ gbogbo ń tó lọ.
Ọjọ́ kan ní tó lọ.
Ọjọ́ kan tó lóhun báyìí.
Wọn mọ̀ pé à ń wo àwọn.
Wàhálà.
Wọ́n lè máa mí ní kíní. Àwọn ilé with confidence náà fi wá o.
Àpò yìí lè gbà.
Wàláì, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Wọ́n tún mú mi. Wọ́n tún mú mi.
Ní bá rí wọn, ẹ rò bóyá bólà ni wọ́n, kì í ṣe bólà.
Wọ́n kàn mọ́ purọ́ mọ́ àwọn bólà. Àwọn bólà náà ní tiwọn lọ́wọ́ o.
Àwọn ilé tún le ju àwọn bólà lọ.
Wọ́n fi sí wọn ni.
Kò gbà ní àpò yẹn náà gbà. Mo rò bí ìtàn máa ń gbé òkè tó yìí. Àwọn ilé ti good gan o.
Mo dáràn.
Ẹ gbà mí.
Ẹ ká pariwo bẹ́ẹ̀ yẹn.
Ẹ já pariwo.
Ẹ ẹ ẹ. Wọ́n tó ń kó àpò lọ́wọ́ kó má bàa sí traces.
Kó má sí traces rárá rárá. Àwọn eléyìí tí ń jalè tipẹ́.
Ah, hey. Tí a bá record báyìí, a kàn sọ pé a rí wọn.
Ẹ̀ nà wọn ò ní gbàgbọ́. Kó bàtà. Àwọn lè ti ń ṣe tipẹ́ o, wọ́n ti ń ṣe tipẹ́ o. Wọ́n ti ẹ̀bẹ̀rù tó nílé bá gbá wọn mú, kí ló fẹ́ sọ?
Kí ni kí ló ń wá káàkiri? Kí ló tún ń wá?
Láì wọ́n ṣe máa ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Ló ló ń lọ. Ẹ ní sùúrù. Inú ẹjẹ́ ajé ó di kán ti gbé ká bá a lọ́wọ́ wọn. Torí bóyá ṣe ẹ bóyá wà ń bẹ̀ yẹn, wọ́n lè ní pé àwọn ń kọjá lọ ni.
Wọ́n lè deny. Wọ́n lè deny.
Ah, mo dáràn.
Àwọn ilé ti gúdù o. Wàláì wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe rárá rárá ni. Ah, ẹ dúró ná. Tí kìíní yẹn bá yẹ̀ lù wọ́n, kí ni wọ́n fẹ́ sọ?
A lọ bá wọn sálẹ̀ nísìnyí o. Kí ló fẹ́ ṣe?
Ẹ jẹ́ àwọn nǹkan tó fẹ́ ṣe. Ó ní kí yẹn dúró. Àwọn ọkàn wọn balẹ̀ lórí nǹkan tó ń ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ṣé wọ́n lóògùn wa ni àbí kí ni nǹkan tá a fẹ́? Ah, ah. Ikú pa yín lẹ́yìn. Ṣeré yín.
Ẹ ní sùúrù. A lọ bá wọn nísìnyí.
A gbọ́dọ̀ jẹ́ kán gbé lọ.
Láyéláyé, láyéláyé, wàhálà ọwọ́ wọn ti ṣẹ́gi lónìí. Bọ̀ ẹrù àdá tán mú lọ́wọ́ ní bèbí o.
Ah, ta ló fẹ́ kú? Àwọn onílé máa sọ
A kàn pariwo náà ni.
Ọ̀kadà ló ń dùn yẹn.
Sáwọn ló lọ gbọ́ ọ̀kadà.
Àwọn eléyìí wọ́n gùn gan o.
Ẹ ìyá Precious mọ̀ bọ̀.
Wọ́n ti bà wọ́n. Apá wọn lónìí. Evidence ni. Evidence ni.
Ace, Ace, ẹ̀gbọ́n, ẹ dúró. Ẹ dúró, sẹ́yìn lẹ ní ọ̀kadà, sẹ́yìn lẹ ní jẹnẹrétọ̀ tẹ́ gbé yẹn.
Bó bá súnmọ́ mi, màá ṣe aládàá. Bó bá súnmọ́ mi, máa ṣe aládàá, àdúgbò. Tó bá súnmọ́ mi, jókòó, tó bá ti jókòó.
Sẹ́yìn lẹ ní ọ̀kadà, sẹ́yìn lẹ ní jẹ, olè, olè, olè.
Olè, olè, ará àdúgbò. Ṣé bàbá onílé yóò sí lé ni?
Níbo ni daddy Tolú lọ?
Níbo ni daddy Tolú wá lọ?
Ní ìròbẹ́ nìyẹn kan wà ní.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti rí dán? Iná nìyẹn wọn mọ̀ rárá. Wọ́n fẹ́ tiná bọ ẹni ẹlẹ́ni dúkìá, wọ́n fẹ́ fi iná dúkìá ẹ̀ jó. Ẹ gbà ẹ, nítorí pé èèyàn tó bá ṣerú eléyìí fún kí iná ṣe fún wọn, tiná bọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ lára ni. Nítorí pé tó bá dé tí ò bá bá jẹnẹrétọ̀ yẹn, ó ṣeé ṣe kó jẹ́rú ẹni bẹ́ẹ̀ kò lè pẹ́ nínú ooru. Kó jẹ́ pé ẹni tó bá dé, ó máa ní kó sáré lọ tan jẹnẹrétọ̀ fóun ni pé atẹ́gùn yẹn gbúdọ̀, ventilation yẹn gbúdọ̀ wá. Wọ́n bá gbé jẹnẹrétọ̀ lọ báyìí ṣe, tí ò bá sọ pé lọ pé àwọn tí Ọlọ́run bá fi dóòlà jẹnẹrétọ̀ yìí, ó lọ nìyẹn o. Mo ṣe ló mo yín sọ pé níbẹ̀rẹ̀ pé àkíyèsí, cautioning, òun gangan ni fọ́nrán tí mo play fún yìí ló jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wo ètò tọ̀sán yìí. Òótọ́ ara máa ń pariwo pé bólà ni. Àwọn kan jẹ̀bi pé òru àwọn ọmọ tó ń ṣa nǹkan kí lóru náà ń kó àwọn èèyàn, àwọn náà ń kó àwọn lẹ́rù. Àmọ́ ọ̀sán gangan rèé o. Tá a máa ní wọn lọ pé bíi ti rí wá, bíi ti rí rèé o. Kẹ́ ẹ lè mọ̀ wípé àwa ara wa, èèyàn láàrin èèyàn, àwọn náà ni wọ́n ń ṣerú eléyìí fúnra wọn o. Tó gbogbo ẹ̀yin tẹ́ bá wá jó nílé, tẹ́ mọ̀ pé àdúgbò tẹ́ ń gbé máa ń dá, ọwọ́ máa ń pa, ẹsẹ̀ máa ń pa, àkíyèsí rè fún yín láti tú èrò yín pa o. Bẹ́ẹ̀ bá ń jáde lọ, ẹ mọ̀nà míì tẹ́ máa fi wá ààbò àti ìṣọ́ fún àwọn dúkìá tẹ́ bá mọ̀ pé fẹ́ fi sílẹ̀ lọ, kẹ́ ẹ tó dé, kẹ́ má bàa lọ dé, máa wá káwọ́ lérí, máa fẹsẹ̀ jọlẹ̀ pé ẹ pẹ́ ta yín, ẹ pẹ́ burúkú ò ní ta wá o, àní kó sípa pé ayé. Tó ẹ já tẹ̀síwájú o bákan náà lórí ètò tòní. Fọ́nrán tí mo fẹ́ play fún yín yìí, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbófinró ni o. Àmọ́ mi ò ní àlàyé púpọ̀ tí mo fẹ́ ṣe lórí ẹ̀. Mo kàn ní àǹfààní láti jẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni.
Àmọ́ bẹ́ẹ̀ bá gbọ́ àwọn àlàyé tí wọ́n bá ṣe ń bẹ̀, tẹ́ ẹ bá padà dé ńkọ́, kí n fi kan àbí méjì kún ká tó tẹ̀síwájú lórí ètò. Àmọ́ ẹ má gbàgbé pé lórí ètò ẹ láǹfààní àti pé o bẹ́ẹ̀ bá láǹfààní láti pè sórí ètò lónìí, àǹfààní wà fún yín láti pè bákan náà. Tó ẹ já tẹ̀síwájú ká lọ fọ́nrán yìí, tá a bá dé ńkọ́, ká tẹ̀síwájú lórí ètò.
This is Peace. Second here. For a case of fraudulent conversion of fund. We have here, Madam.
Yes.
What is your name?
My name is Peace Roberts.
So you are the one that have been mentioning your name. How old are you?
I'm 35 years old.
35 years old. Which state are you from?
I'm from Akwa Ibom State.
So you are a Nigerian?
Yes, please.
Okay. Why are you here?
I was invited, but I was rearrested by the Nigerian Police Force.
Were you arrested before by the police in any instance?
I wasn't arrested. I came by myself to Lagos after two people came to Akwa Ibom State without any invitation, without any activity, and wanted to whisk me off to Lagos.
When you were invited to Alagbon, were you granted bail? Was there any surety?
There was a surety.
What does it mean when you have a surety? What does it signify?
There was a surety that
What you have a surety, when somebody stands for you as a surety, what does it signify?
That whenever I'm invited, I'm going to.
Then what is it called?
That's a bail.
Fine. So don't mislead Nigerians that you are not on bail. Then when you are called for the second time to come to appear, did you show up?
I'm the one that wrote the Inspector General of Police to transfer the case from anti-homicide to Interpol for a proper investigation after I had given a statement of account from the receiving party that on the 17th of March 2023, that the 55,000 euros that was paid into the account was held by the bank. And I was one who requested that Interpol should wade into the matter to verify the authenticity of the statement of account that I had presented to the police force on the 17th of March.
That's all right. Were you told at any point that all the cases were harmonized and now being handled by Nigerian Police Special Fraud Unit?
No, please. No, not all cases were not harmonized, please.
That unit, excuse me, excuse me, wait. That unit did not talk to you, did not invite you, did not look for you. Are you saying that?
On the 1st of June, when the cybercrime unit invited Miss Ifeyinwa Antonia Ogo to come in for questioning after several signals were sent to the Commissioner of Police, the former Commissioner of Police, anti-homicide, to release the case file for the proper investigation into the case. And he went
Madam Peace, wait, wait, Madam Peace.
He did not allow that.
Listen, listen to me.
He did not allow that
Excuse me, excuse me, excuse me. Hello, excuse me. Three or four departments in the police might be compelled to handle a case, but the important thing is to harmonize, and three departments in the police cannot be doing a similar case.
Sir, please, this is misrepresented. This is misrepresented.
When you were declared wanted by the police, were you aware of it?
So I was declared wanted after the Nigerian police force was duly served for the breach of my fundamental human rights. 10 days after they were duly served, all the respondents were served. 10 days after, and that was on a Saturday.
Okay, are you aware there are so many complainants have come up to testify against your conduct?
I've not read their petition, sir.
It doesn't matter.
Sir, please.
It doesn't matter. We have many complainants now. One of them is even here. He is a victim of your fraudulent acts. And the gentleman of the press will talk to him. He's here in this hall. And I know many others have shown interest to come forward because the Nigeria police actually made a call to Nigerians to know and that we have you with us, and based on complaints we have received from members of the public, it's our duty to harmonize all these cases because we are still the same person. All of them are complaining against. So we have many complainants who are still coming up to join this matter. They have cases, and all are the same case of fraudulent conversion, forex trading, and the likes. I don't know Because when you were declared wanted for the first time, your friend who took you on bail came. You refused to turn up. That, excuse me, madam, that compelled me, my office again, based on the report we got from the investigation team, that up to now you were on social media talking, attacking, doing all sorts of things. You still don't want to come. I think as a responsible Nigerian who, like Nde Abasi did, immediately he saw that thing, he even put a call across to all of us, and willingly he came down to Abuja to come and clear himself of the case. I expected you as a Nigerian, a calm Nigerian, to have come forward, a patriotic Nigerian to come forward to clear yourself of this. Even if 5, 6, 7 cases have been raised against you and several departments are handling your case, I think it's only one department that will still do the case, harmonize the complaints, all the cases, and forward the reports for necessary action. We are not just, we're not relying on the social media stuff. We are having cases against your person based on complaints from several Nigerians who are victims of all these fraudulent acts you have been engaging in. Gentlemen of the press, I don't know if you have any further question for her. But if not, I would like us to listen to one of the complainants who came after he read the news that she has been apprehended.
What business are you into? Are you into forex?
Yes, I'm into forex, Foreign exchange.
Registered? Registered
I operate under someone else's license.
Okay.
Yes.
Also, I also like to hear from you if, following what the first PRO said, there was a time the complainant in this case, you arranged a meeting to meet with her.
Yes. Yes.
And then you came with officials of the EFCC. Was it true?
Yes, I arranged to speak with her on the phone. She refused to speak with me. I called her husband. It was on my birthday. I called her husband to speak with him. And they arranged the meeting at Garki. I told them I was okay to come. I hope you're not trying to set me up. They told me, I hope you're not coming with that, your lawyer. And I decided to call the team handling the investigation in EFCC, and they told me they do not trust her, that they were going to come with me. So I walked into this eatery and I was surrounded by the Nigerian police force. And that is when the EFCC guys came in and told them that I was with them, that they were not going to whisk me off like that. That is what happened on the 9th of June.
On the issue of, excuse me, a question again, the account balance presented as was forged. What led to that?
Sir, it has not been proven that it was forged. I was given a statement of account on request. I asked the buyer, do you have proof of Nigerian Naira? He said yes, he has proof of funds. The way he gave it to me, I forwarded it to Mrs. Ifeyinwa. She asked me, is this okay? I said, I feel it is okay. And she dealt on the strength of that. There was nothing else.
Okay, when she requested for the refund of her money, why didn't you refund the money?
Sir, immediately she told me money was coming from Norway. On getting the telex, it came from Spain. When there's a change in any communication before a transaction, you tell the party to tell his or her bank. By the time we called Ifeyinwa, I called the buyer. This is what I have received. He said, this is coming from Spain and not from Norway.
Okay, that's all right. Thank you. Come. Well, how did you come about this matter? How did you come across this madam, and what transpired between the two of you? A very, Just 2 minutes, just tell us something.
Okay. I was introduced to her by a friend, and she told me that she had some funds, that if I had people who would buy it. And I said, okay, yes, I have somebody who could pick it up for you. Because she was having issues with somebody she was working with, I think Francis. And she said she had $25,000. And I said, okay, I have somebody who can take it. And we went ahead. She showed me, she logged in herself. She showed me the proof of everything, that it belongs to her. And I said, okay, since you can log in and everything, it belongs to you, then it's yours. She did the transfer. 3 weeks later, the client said they didn't see the money. Whereas the client had transferred funds to me, which I had made some payment to her.
Waiting for the full payment to get it to the client's account. Lo and behold, the money did not get to the client. Then I told her, she requested for statement of account from the client so that she would be able to prove that, okay, the money did not get to the client. And then after a while, when nothing was done, she kept on saying that I was arrested by the Nigerian police, and investigations were done, and then I was granted bail. After which, they called for another meeting that we were going to call for another meeting. So my client now had to arrest me, and I was arrested by EFCC. And I was detained and locked up by the EFCC. And then from February 28th till March 25th. Whereas I was taken to court, all through this process, Peace did not show up. From court, I was remanded in court from May 25th, 2002. This whole issue started since 2021, October. I was in court May 25th. I was now arrested in court. I was detained, remanded in prison till August 2023 before I got my release. Whereas the trial is still on in court because the people of the EFCC are saying I should bring the funds. And I kept telling them, the funds that were sent to me, which I have transferred to her, is still with her. And right in EFCC office, she was called and she said she's not going anywhere. They told her to go to the Uyo office, and she said she was not going to go anywhere. I almost 18 months I have been locked up, and Peace did not show up. On getting to find out that she was wanted by the police and then arrested by the police, I came up, and when I got in contact with her, she said she doesn't know me. And we have met up to four times or five times. And she said she doesn't know me. She denied me, started saying this and this and that. Not until later, maybe she now realized herself and now started telling me, we will sort this, we will sort this. And I shouldn't come out and talk. Yes, at first I didn't want to come out and talk, but the truth is, this whole thing has costed me a lot, to the point that I and my wife are separated. I have not seen my son for over 18 months because of this issue. Because of this issue, I had other transactions with other people. Because I was locked away, I could not do anything, and then they started declaring me wanted, calling me a fraudster, posted it on the internet that I am a fraudster, that I duped this, I duped that, because I was not available. And Peace did not even show up for once. And she was notified. But when I spoke with her, she said she was not notified. And I had contacted these people, and they told me that she was notified, that she knew about it.
Thank you. So the money you paid now, where's the money now?
So The money I paid is with her.
Up to now?
Yes, because at the long run, after my own investigation, I was told that the funds were reversed back to her account, the one she transferred. And there was another fund that I also instructed somebody to pay into her account before then, which is $30,000. And she made a transfer of 3,000 for me out. So there's $27,000 Yes, in dollars left, and the other ones in naira.
left. Okay, that's all right. Madam, do you know him?
Yes, I know Tope.
That's all right. Thank you. Go and sit down. Thank you, thank you, thank you. Right, sorry.
But I don't know why we're hiding his face. If he's testifying against me, why shouldn't he face it?
When he gets to court, you see the face. This is media this thing now. It's not our suspect here. We are not the same thing here. He's our witness here. Hmm?
Tó ẹ mà káàbọ̀ padà o. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ àwọn agbófinró ń lọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ rí i pé gbogbo ọ̀rọ̀ náà ń lẹ ti gbọ́ bẹ́ẹ̀ ṣe wò fún ara yín. Ẹ̀yin tẹ́ olólùfẹ́ àtẹ̀wà nílé náà ni pé n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni ìdúnàdúrà látòrí ẹ̀rọ alátagbà ló ti gbọ́. Àmọ́ bó o bá rọ́gbọ́n kọ́ ńbẹ̀ kọ́gbọ́n, bó dẹ̀ jẹ́kọ̀ọ́ náà ní tiẹ̀ mú o, nítorí pé ọjọ́ ọbú wọn ní ò lẹ́dà. Ẹ já tẹ̀síwájú Ohun tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ òun lẹ ti gbọ́ yẹn. Ohun tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí kẹ́ ẹ wò òun náà lẹ ti rí, lẹ dẹ̀ ti fojú méjèèjì wò. Ní báyìí bó ló wá kù tó yẹ ká yà sí. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá wà nílé tẹ́ láǹfààní àti pè sórí ètò, ẹ pè kẹ́ ẹ dá sí o. Ètò tòní ẹ pín, ẹ láìkí ẹ, ẹ subscribe bákan náà kí wọ́n gbọ́ wa lákì gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gbọ́n àga náà máa bọ́ kí wọ́n wá bu tí wọ́n ń bẹ, nítorí pé ètò ọgbọ́n rèé ń bì náà la ti ń fún ara wa ní omi ọgbọ́n mu. Tó ọ̀rọ̀ kan jáde o, ọ̀rọ̀ lásán ni, kò ní fọ́nrán nú, ohun lásán náà ni wọ́n fi ránṣẹ́. Àmọ́ kí lohun tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tá a gbọ́? Kí ni wọ́n ló ń ṣẹlẹ̀? Mo fẹ́ ká tún gbọ́ yìí, ká tún jọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni, nítorí pé ohun tó délẹ̀ yìí ọ̀rọ̀ ń yabọ̀ ni o, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ẹ jájọ lọ́gbọ̀, tá a bá padà ńkọ́ ká tẹ̀síwájú o lórí ètò tòní.
Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀dẹ̀ kú oṣù tuntun. Ayẹ tèmi tí yín kò ní yẹn náà láṣẹ Ọlọ́run ọba mi aláwùrábí. New update. Ẹ dákun, mo bẹ̀ gbogbo ilé, ẹ má dọ́ọ̀lù ara yín, ẹ má dẹ̀ gọ́ra yín o, torí Yorùbá náà ló tún ń gbá Yorùbá lásìkò tá a wà yìí. Kí náà dẹ̀ fi ń gbá Yorùbá báyìí lórí bá a ṣe kóra jọ sórí ìkànnì lóríṣiríṣi lóríṣiríṣi. Ẹ dákun, ẹ forward message tí mo send wọlé yìí. Ẹni yìí ṣẹ̀ṣẹ̀ pè mí tán nísìn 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 ni o. Tẹ́ ẹ bá wo aago yẹn, ẹ rí i pé around 4 after 3 ní call ẹ wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ló ní àwọn ọmọ Yorùbá, ó ṣàdárúkọ group tí ó wà ní ìlànà kìnìkan kìnìkan bọ́n n tó wá ń sọ ńbẹ̀ ni pé ìpàdé kan wà. Ṣé a ti gbọ́n pa seminar tó fẹ́ ṣe àti ìpàdé tó fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́, pé ìrọ̀lẹ́ náà fẹ́ ṣe ìpàdé yẹn ní nǹkan bí aago 6 ìrọ̀lẹ́. So tó bá ti wá pè orú ẹni, a ó máa sọ pé ẹ lọ wo WhatsApp number, ní pé nọ́mbà yẹn la fi ṣe ìpàdé yẹn. Meanwhile, lákọlẹ̀ mi gan wà bí ìbọn. Bó ṣe wá pe nọ́mbà, ó ní kí n pe nọ́mbà yẹn fáwọn pé à nọ́mbà ni mo rí lórí text message, àmọ́ ní mi ò rí nọ́mbà kankan. Ó ní akin lọ wò ó, tún resend nọ́mbà yẹn. Ẹ rí i pé méjì ló send nọ́mbà yẹn. Ó wá ní kí n pe nọ́mbà yẹn fáwọn. Tó Olódùmarè adánimále gbàgbé, ọba mi àjàgùnmàlólúwò òde ọ̀run, ọba tó mọyún ìgbín nù kára wọn, ó jẹ́ kí n mọ̀ pé àwọn atiláwí ni. Ó wá ní kí n pe nọ́mbà wọn. Mo wá ní mo ní 204419. Ìṣe ló fi èpèlé, èmi náà bá fi èpèlé fún. So àwọn scam wọ́n ti wà lórí kànrìn lóríṣiríṣi tó fi ń gbáyàn. Ká ní mo pe nọ́mbà yẹn fún ẹ, má jẹ́ ń tàn yín o. Gbogbo owó tó bá ń bẹ nínú àkáǹtì yín pátápátá, gbogbo owó yẹn ló máa kó lọ o. Mo bẹ̀ yín lórúkọ títóbi Ọlọ́run, bí ẹnikẹ́ni bá pè yín pé ìjẹ́ ẹ gbọ́n pé wọ́n fẹ́ ṣe ìpàdé kan lórí Yorùbá Nation, ìjẹ́ ẹ gbọ́n pé wọ́n fẹ́ ṣe mítìnì kan lórí Yorùbá Nation, ẹ dákun, ẹ gbèrú wọn ṣépè ní o. Ẹni bí ni wọ́n o, àti láwí ni wọ́n o. Èmi àti yín ànílùgbàdì ayé o, láṣẹ Ọlọ́run ọba mi aláwùrábí. N tó bá ti lè mú tó bá ti ní kẹ́ pe nọ́mbà yẹn, tẹ́ ẹ bá ti lè pe nọ́mbà yẹn pé gbogbo owó tó wà ní àkáǹtì yín, mi ò fẹ́ mọ iye tó wà ńbẹ̀, gbogbo ẹ̀ náà máa wipe away. Ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí ọmọ Yorùbá nítorí Yorùbá ẹnu ẹ̀ dán mọ́ránmọ́rán báyìí, Yorùbá ẹnu ẹ̀ dángájíá. Ẹ dákun, gbogbo group tí ẹ bá wà, orí ìkànnì tí ẹ bá wà, ẹ fi ránṣẹ́ sí orí ìkànnì kankan. Tó bá ti lè pè yín pé ṣé ẹ rántí, ẹ mọ̀ pé seminar wà ní ìrọ̀lẹ́ aago 3 ẹ̀ ní ọ̀kan ní ọ̀la, ẹ jẹ́ kó yé wọn pé ẹ mọ̀ nǹkan kan nípa ẹ̀, ọ̀kẹ́ block orú ẹni bẹ́ẹ̀. 419 ni wọ́n o. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Olódùmarè ọba àdàgùnmàlẹ́ olúwo òde ọ̀run. Mo folúbíkí tó jáwé mo fi bẹ̀ yín, mo fi ọ̀sán ìbíkí tó kọ́kọ́ wẹgbò mo fi bẹ̀ yín, mo fi Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmẹ̀rẹ̀gún mo fi bẹ̀ yín, ẹ mo fi Ọ̀rànmíyàn mo fi bẹ̀ yín, ẹ má bọ́ sọ́wọ́ o. Scam ni wọ́n o. Ó máa dá ó dárúkọ ní àwọn Abíọ́dún kinní kan, ó lè jẹ́ orúkọ mi ló tún máa lò fún ẹlòmíì, ṣùgbọ́n nọ́mbà tó ń send leléyìí sí àwọn ènìyàn. Wọ́n ti ń bá mi pò láti bí oṣù kan, ṣùgbọ́n mi ò fall victim sí wọn lọ́wọ́. Èní ìlẹ́ni yìí pè mí, ẹ̀rí aago tí mo send message tó send sí mi. Tó bá ti lè ní àwọn send message kan bí WhatsApp pé kí n lọ wò ó, kẹ́ lọ wò ó, kẹ́ ẹ send àwọn nọ́mbà tó wà mẹ́ náà máa fi add yín tẹ́ fi wọlé sínú meeting yẹn. Ẹ dákun, ẹ má ṣe o, scam ni wọ́n o. Mo sọ tèmi o.
Ẹ káàbọ̀ padà o.
Ọ̀rọ̀ díẹ̀ là á sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀, wọ́n níṣe ló máa ń dodidi. Ìgbọràn ó sàn jẹbọ lọ o, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Bá a bá sínra wa nígbẹ́rẹ́ ìpàkọ́, ẹ jẹ́ á máa gbọ́ ká máa dátọ́ ara wa mì. Èèyàn tí ò bá fẹ́ kéèdá ẹgbẹ́ ẹ̀ lùgbàdì ayé ló máa ń firú ohun báyìí síta gbangba fáwọn èèyàn láti gbọ́, nítorí pé n tóun fúnra rẹ̀ ti là kọjá ni. Ṣọ́ni bá rìn kò ṣọ́ni bá rẹ́ o. Gbogbo èèyàn kọ́ là finú hàn. Ẹlòmíì mọ̀ ẹ́ níta gbangba tó jẹ́ pé orí fóònù ẹ̀rọ alágbèéká ẹ̀ ni wọ́n dẹ̀ ti máa máa ṣe èèyàn ní pẹ̀lú àwọn ọgbọ́n àrékérekè míì lẹ́yìn tẹ́jọ́ mọ̀, tẹ́jọ́ ń jókòó, tẹ́jọ́ ń sọ̀rọ̀, tẹ́jọ́ ẹnu ara yín. Wọ́n á dẹ̀ lọ make arrangement lẹ́yìn. Kò sọ́nà tí wọ́n lè gbà o. Àwa ní ká ṣọ́ra o. Ọlọ́run ò ní fi wá tọrẹ àdẹ̀ ní lùgbàdì ayé láṣẹ tí Elédùmarè. Tó bẹ́ẹ̀ yẹn bá wà lórí ìlà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àǹfààní àti pé ẹ pé o. Ah, tó kò ní jù báyìí lọ lórí ètò fún tòní. Oníyan yẹn ṣe ọlọ́kà ṣe o. Gbogbo ẹni tẹ̀lé bá fẹ́ jẹ́ náà, a kí yín, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àìbínú. Àmọ́ kí n tó kúrò lórí ètò tòní, ẹ jẹ́ n sáré rán wa létí pé ẹ má gbàgbé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Àgọ́ Palace Way lónìí. A ti mú wá fún yín, ẹ ti wò ó, ẹ dẹ̀ ti rí n tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ìkìlọ̀ tí wọ́n wá ṣe ńbẹ̀ náà ni pé bọ́n bá rẹ́ni tó ń bọ̀ ní gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn, wọ́n ní kó fìṣọ́ra sí o, ọ̀ kó kúkú má wà nítorí pé agbègbè ibẹ̀ yẹn ń ro lọ́wọ́. Ẹ̀ẹ̀kejì, amúwadábàrànjẹ o. A ṣàfihàn arábìnrin èyí tí àwọn agbófinró tí wọ́n ti fọwọ́ síkú òfin mú lẹ́ni tí wọ́n pè ní orogún sí ìyá ọmọ tí ọlọ́jọ́ dé sí ní Àbáranjẹ. A kúrò ńbẹ̀ o, a bọ́ sórí àwọn ọkùnrin méjì, àwọn alọ́kólóhùn kígbe wìrìndí ọ̀kẹ́ alápámáṣiṣẹ́, àwọn nìyẹn o, tí wọ́n wọlé onílé. Nígbà tó nílé bá ti lọ tán, wọ́n á já ewé, wọ́n á já ewé onílé onílé, wọ́n á fi bo tiwọn lẹ́yìn nítorí pé wọ́n fẹ́ náwó àmọ́ wọn ò mọṣẹ́ ṣe. A kúrò ńbẹ̀, a tẹ̀síwájú, a lọ sórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú tàwọn ọlọ́pàá o, níbi tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn àti ẹni tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àtàwọn oníbàárà ẹ̀. Tó a kúrò ní abẹ náà, a tẹ̀síwájú o. Mo jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun ìkìlọ̀ èyí tí wọ́n fi síta fún gbogbo àwọn ọmọ Yorùbá wípé ẹ má jẹ́ kí wọ́n lo ìpàdé ọmọ ẹgbẹ́ ọmọ Yorùbá kankan fi lé ọyín sínú ìpayín keke o, nítorí pé bí ẹ bá túra yín lẹ̀, ẹ̀ka kẹ́ka á wọ̀ yín di. Tó òun náà rèé, ibi tá a dé dúró mọ́ lórí ètò tòní rèé. Àwa làwa ò máa wá, ẹ̀yin náà làwọn máa bá. Gbogbo ẹni tó bá ní ká lọ ká má padà síbi ní ẹ máa bá sọ fún pé àwọn náà làá lọ lápadà dé là ní bá mọ́ lókè ìgbẹ́ òtítí wá dàsìkò yìí lọ́la lórí ìkànnì Wo TV náà táwọn jọ máa pàdé pẹ̀lú àwọn àkọ́tún ètò míì. Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ o. Ẹ jẹ́ máa fàsìkò dágbére fún yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.